Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Òdùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimot ni oníròyìn yín. Olóòtú ìjọba UK Keir Starmer kọ̀wé fipò sílẹ̀ o. Olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì UK Keir Starmer ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olóòtú ìjọba ilẹ̀ náà àti olórí ẹgbẹ́ òṣèlú Labour Party. Kò tí ì pé ọdún 2 tí Starmer gba ipò olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì bí ó ṣe gba ipò náà lọ́jọ́ 5 oṣù keje ọdún 2024, lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ Labour Party ṣe jáwé olúborí níbi ètò ìdìbò gbogbogbò orílẹ̀-èdè náà. Nígbà tó ń kéde fífi ipò sílẹ̀ lọ́jọ́ Ajé, Starmer ní òun ti fi ìpinnu òun tó Ọba Charles létí ní òwúrọ̀ yìí. Àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party máa gbé àtẹ ètò bí wọ́n ṣe máa yan adarí tuntun síta ní ọjọ́ 9 oṣù keje. Ẹ̀wẹ̀, Starmer sì máa dipò rẹ̀ mú o títí di ìgbà tí ẹgbẹ́ òṣèlú Labour Party máa parí gbogbo ètò láti yan olórí míì kí ilé aṣòfin orílẹ̀-èdè náà tó wọlé padà láti ìsinmi wọn nínú oṣù kẹsàn-án. Ó ní àwọn aláṣẹ ẹgbẹ́ Labour Party máa gbé àtẹ ètò bí wọ́n ṣe máa yan adarí míì tuntun ní ọjọ́ 9 oṣù keje. Èyí túmọ̀ sí pé wọ́n ti máa yan olóòtú ìjọba míì kí ilé aṣòfin tó wọlé padà. Starmer júwe àkókò rẹ̀ gẹ́gẹ́ bí olóòtú ìjọba UK bí ìgbà tó wuyì jùlọ nínú ìgbésí ayé rẹ̀. Ó ní òun gbé ìgbésẹ̀ láti fi ipò òun sílẹ̀ nítorí òun fi orílẹ̀-èdè tí òun nífẹ̀ẹ́ sí síwájú ni, àti pé òun fi dá àwọn ẹgbẹ́ òṣèlú òun tí kò ní ìgboyà nínú òun láti kó wọn sòdí níbi ètò ìdìbò gbogbogbò orílẹ̀-èdè náà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé màá ṣe gbogbo ohun tó wà ní ìkápá mi láti rí i dájú pé ó rọrùn fún ẹni tó bá máa gbapò lọ́wọ́ òun. Ó ní ẹni tó máa gbapò lọ́wọ́ òun gba àkóso ìjọba Britain tí àyípadà ti bá láàrin ọdún 2 sẹ́yìn. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòro ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.